Tí èèyàn bá gbin 100 iṣu, tó gbìn, tó kọ ebè 100 ebè, tó gbẹ iṣu sí, tó wá dọ́dọ̀ èèyàn kan tó ní 200 ló gbẹ̀, tó bá ti máa jẹ 100 òótọ́ ẹ̀ tán, wàá padà jẹ 100 irọ́ ẹ̀ ni. Because by the time tó wá pé àwọn èèyàn máa expect pé ó yẹ kó o sì máa jẹ iṣu lọ, wọ́n á rí iṣu dẹ̀ máa ti tán lọ́dọ̀ tiẹ̀. Àwọn tó yẹ kán assist ẹ̀ kán fún ẹ ní iṣu, wọn ò ní fún ẹ, torí wọ́n believe pé o sì ní like 100 tó sì wà lọ́wọ́ ẹ̀. So it's better kéèyàn kúkú sọ béèyàn bá ṣe tó. Mummy mi kan lé ní ó order fún African food. Mummy mi yẹn, mi ò ní dárúkọ wọn. Wọ́n wá order fún, wọ́n ti sanwó láti òru. Mo kàn déédéé rẹ́ kí ni wọ́n wá pè mí, wọ́n wá wò pé owó wọn yẹn ò tí ká kan tó fẹ́ rà according to gbogbo àwọn list kan tó ń list sílẹ̀. Wọ́n wá ní àpé èlò náà máa fún bẹ́ẹ̀. Mo ní mummy, mo ní ẹ wò ó, ọlá yín lèmi fi ń mí o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin Odo Nation o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin tó yìn dọ́gọ̀gọ̀ fans o, ọlá yín lèmi fi mí, èmi ò jẹ́ nǹkan kan o. Ní tó bá ṣáà ti ní lágbára tẹ́ mọ̀ pé ẹ fẹ́ fún mi o, ó yẹ ẹ fún mi. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ lè fún mi ní nǹkan tí ò ṣe. Nígbà tí mo máa padà rà láti nǹkan tó fún mi báyìí, inú mi gan dùn. Bọ̀ kí tí wàá máa fọ́nbù, kí wàá ṣe pé ẹ má worry, I will take care of everything, kíní kan kìnì kan, ṣé mi ò tanra mi jẹ́? Lizzy, you full of lies. Gbogbo ọ̀rọ̀ tiẹ̀, irọ́, irọ́, irọ́ ni. Ìdí nìyẹn táwọn èèyàn expect from you, wọn ò bá. Ìdí tán fi ń fi ẹ́ lẹ̀ nìyẹn. If you don't know the reason why people are leaving you, because you live a fake life, you lie a lot. There is no oh sòótọ́, ayé ẹ ò mú òótọ́ dání. Everything about you is lie. Ìdí nìyẹn tó fi lè dá ẹ. Then o like ọ̀tẹ̀, o like àbòsí, o like ìbanijẹ́, o máa like ìṣubú èèyàn. O kì í fẹ́ tó bá wà ní sàkání ẹ kó ga. Inú máa ń bí ẹ. O máa ń fẹ́ fi àjùlọ wọn àwọn èèyàn. Àwọn èèyàn náà wàá máa dó tiẹ̀ pé òkè o, àjùlọ tó lọ oníyẹn o, àwọn kan àtọ́ tó ní jù ẹ lọ. That is life. That is the major thing tó ń ṣe ẹ́. Wo Lizzy, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Kò sẹ́ni tó gba wo, kò sẹ́ni tó gbóúnjẹ lẹ́nu ẹ̀ lórí Facebook o. Kò sẹ́ni tó fẹ́ wọṣọ tó gbaṣọ lọ́wọ́ ẹ o. Bọ̀ ìwà ẹ, irọ́, àbòsí àti ọ̀tẹ̀, òun ló ba ayé ẹ̀gẹ́ débi tó dé yìí. Tí èèyàn bá lè wà lọ́dọ̀ ẹ tó ń sà ẹ́ ní mẹ́sàn-án mẹ́wàá, tó wá fẹ́ kúrò lọ́dọ̀ ẹ, ìwọ gan check ara ẹ. Eléyìí dọ́dọ̀ ẹ ó lọ, tọ̀dọ̀dọ̀ ẹ ó lọ. Abeg, check yourself, check yourself. Hello.
Hello ma, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, mo wà lórí ètò, ṣe fẹ́ dá sétò ni?
Ẹ má gbé mi sí speaker, mo kàn ní kí n try line yín.
Ok.
Kí n mọ̀ bóyá máa get through sí yín.
Ẹ ti get through sí mi báyìí already, but ẹ ti wà speaker, so máa ẹ pè mí later.
Ẹ màá pè yín tẹ́ bá ní kí bá yín sọ̀rọ̀.
Ẹ tó bá ti parí show, máa pè yín. Ẹ ṣe hi sí mi lórí WhatsApp, màá dá yín lóhùn padà. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mà.
Ok.
So the reason why táwọn èèyàn fi ń dà ẹ́, táwọn èèyàn fi ń fi ẹ́ lẹ̀, táwọn èèyàn fi ń ṣe ẹ́ lẹ̀, tó fi ń ṣe, torí pé o ní ọ̀tẹ̀ lọ́wọ́. Ọ̀tẹ̀ ti pọ̀ jù fún ẹ. O ò ní òótọ́, o ò ní, kò sí kankan tó ń jẹ́ òótọ́ láyé ẹ. O dẹ̀ máa ń like láti draw ọmọ ẹni tó bá ti lọ òkè, o máa like láti fààyàn ṣubú. Ó ní òkè dùn sẹ́ni tó bá ń lọ òkè. O ò jẹ́ o kì í help àwọn èèyàn with láti pẹ̀lú inú mímọ́ kan kò fi help èèyàn rárá rárá. O help èèyàn pẹ̀lú inú mímọ́. Irú ẹ̀dá bíi titi ẹ̀ yìí, wọn kì í lẹ́ni lára, wọn kì í léèyàn súnmọ́ wọn, àwọn èèyàn kì í fẹ́ràn wọn. Wọ́n máa ń sò ní ọ̀tá tó pọ̀ torí wípé wọn inú wọn ò dùn sí ẹni tó bá ń ṣe rere. Inú mi dẹ́ dùn wípé Àríkẹ́ fẹ́ serve ẹ right. Wáyé pé lóòótọ́ ni Àríkẹ́ fẹ́ fún ẹ ní nǹkan tó dáa, right size ẹ ló fẹ́ fún ẹ, size tó wọ̀n òun ló fẹ́ fún ẹ. Ọlọ́run ọba ń gbọ́. Jẹ́ ká lọ sí ilé polówó ọjà gíìsì torí mi ì fẹ́ kí program yìí ó pẹ́ rárá o. Mi ò fẹ́ waste time ẹ̀yin ìyá mi rárá.
Are you facing skin irritation and not comfortable with rashes all over your body? Golden Eden Cosmetics is the right plug to consult for a natural and stunning skin. For different complexions, we have package that matches your color. Student Whitening Kit will give you 1 to 2 shades. Student Caramel Kit will give you cartoon color. Hot Chocolate will maintain your black skin. Half Caste Whitening Kit will give you 4 to 5 shades. Whitening Kit will give you 3 to 4 shades. Sunburn Cream, this will clear all the chemical burn on your face.
Ìrú gọ́gọ́ bí ewé ọdán, Ìdánmìnì jọ̀jọ̀ bíi ti kóró sí kó mọ̀gé jáde gbéra tán pẹ̀lú ìgara àwọ̀ tí ń dán tútù mìnì bí ẹ̀fọ́ ìtúdò.
No be juju be that.
No be juju, Golden Eden Cosmetic Product ló ń pidán pẹ̀lú ewé àtegbò tó láwọn èròjà tó lè mára dán wà lálàáfíà, yàtọ̀ sáwọn kẹ́míkà tí sàfíndèbò ojú dúdú, ẹsẹ̀ pupa ń bà nù. Ẹlòmíì ò lè handshake ní party nígbà tí dark knuckles ti pa star mọ́lá. Pẹ̀lú dark knuckles cream látọ̀dọ̀ Golden Eden Cosmetic, ó rí i pé ó bẹ̀rẹ̀ sí ní máa yẹ panda ní party. Gbẹ̀rẹ̀gí ara ẹlòmíì kò jẹ́ kó lè wọṣọ tó ní style mọ́, ńṣe ni ó máa daṣọ bọ́ra bí tara bí. Bó bá ti bẹ̀rẹ̀ sí ní lo Golden Eden Cosmetic, gbogbo gbẹ̀rẹ̀gì tá à ń pè ní stretch mark ni ó parẹ́. O lè kàn sí wa lórí WhatsApp tàbí kó o pè sórí +44 7979260453 tàbí sí orí àwọn nọ́mbà wa ti Nàìjíríà, 08101692969 tàbí 07049212777. Ẹ tẹ̀lé wa lórí àtẹ Instagram pẹ̀lú @gec_cosmetics tàbí lórí àtẹ Facebook Jẹ́ Cosmetic. Golden Eden Cosmetic, máa dán yọ̀yọ̀yọ̀ bí egbin.
Bẹ́ẹ̀ ni, Golden Eden Cosmetics, rí i pé mo fi gbogbo ara mi wọ̀nyí, mo fi kò sí stretch mark. Mo ní stretch mark tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò ní stretch mark mọ́, stretch mark mi ti lọ. Nǹkan tó pa stretch mark mi lélẹ̀, òun lè ń wò yìí. Ṣé o báyìí? Stretch mark remover, nǹkan tó pa stretch mark mi lélẹ̀, GEC yìí ni. Ẹ̀yin mo sọ, ẹ lọ wò mí 5 or 6 months back, kẹ́ wá máa wò mí presently, ẹ rí i pé GEC kò sí rọ́ńbẹ̀, kò sí fake, kò ṣe fake kọ́. Then sales ti wà lọ́wọ́lọ́wọ́, sales wà, wọ́n fi mark birthday fún Tóyìn Dọ́gọ̀gán ni. Free delivery to any country, 2 kilo, 2 kg, free delivery to any country. Ó dẹ̀ máa tó kásẹ̀ ńlẹ̀ on 11 ló máa kásẹ̀ ńlẹ̀. Ẹ tètè order fún báyìí báyìí báyìí, kán tètè bá yín gbé on free delivery. Ẹ pè wọ́n sórí +44 7979260453. Golden Eden Cosmetics, tẹ́ bá ń lò, ara yín á rọ̀, ara yín á soft bí ara baby. Kò sí pé bóyá ẹ ní kinní kan kinní kan, kò sí, gbogbo ara yín báyìí ó máa ẹ ní láti máa apply powder tẹ́ bá ti ń lo GEC. Tẹ́ bá kàn ní occasion tó big àbí tó ṣe kinní kan pé okay, má jẹ́ kí n fẹ́ look different nìkan lẹ need powder. Bí mo ṣe wà yìí, tí n bá ní party báyìí, mo kàn máa ṣẹ́ṣẹ̀ ti gèlè mi ni pẹ̀lú aṣọ tí mo bá wọ̀, mo ń lọ nìyẹn, máa rọra lo sán kínní. Yes ma, Tóyìn tó yọ̀ sí. Yes ma, the number is +44 7979260453. GEC product kò ṣe pé bóyá àfẹnutà òun lẹ̀ ń wò lára mi, kò sí pé kínní. Ẹ lọ wò mí lóṣù 6, ẹ lọ wò mí lóṣù 5, ẹ̀yin ẹ lọ wo show mi lóṣù 5 sí 6, ẹ wá wo presently báyìí, ẹ mọ̀ wípé èmi ò kì í bá wọn wèrà tí ò lọ́mọ nínú. Kò sí ọjà tí mo bá polówó fún yín, ẹ mọ̀ wípé tested and trusted ni, confirmento ni. Then product tá à ń sọ fún yín, tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ fún yín nínú Odo Nation, àwọn méjì míì tuntun fòǹtẹ̀lú gbàm. Babalẹ́gbà ti gborí wọlé o fún advert o. Babalẹ́gbà ti ṣe kíni, ó ti lóòtẹ̀ gbàmù. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà mọ̀ pé Babalẹ́gbà ò kì í ṣe báyìí báyìí, straight to the point ni, kò kì í parọ́. Tí ò bá rí bẹ́ẹ̀, á ní kò rí bẹ́ẹ̀. Mo ń sọ fún yín, mo ń fi gbogbo ẹnu sọ. GEC organic product, he is the best, he is the best. Ọlọ́run kò sí ní gbogbo organic product tí mo ti ń rí, mo fọwọ́ GEC sọ̀yà wípé best product ni, organic ni, kò ní chemical, bẹ́ẹ̀ ni pure fruit náà fi ṣe é. Owó tí ò gara dẹ̀ ní, owó tí ò ṣẹ́ni lẹ́gùn ẹ̀yìn. Kò ń sọ̀rọ̀ pé bí wọ́n sọ pé ẹ lọ mú 1 million wá, 1.5 million wá, ẹ lọ mú 800,000 rárá. Ẹ débẹ̀ kẹ́ confirm ni. Tẹ́ bá fẹ́ fọ ojú ilé iṣẹ́ wọn, ₦1,000 péré ni. Ẹ fẹ́ fọ gbogbo ara yín ilé iṣẹ́ wọn, ₦5,000 péré ni. Ẹ fẹ́ fọ ẹsẹ̀, which is pedicure, ₦2,000 péré ni. Ilé iṣẹ́ wọn wà ní Ọ̀rẹ́ Méjì, Ọbáwọlẹ̀, Akínyẹlé Close, number 6, Ìfàkọ̀ Ìjàyè Local Government ní ìlú Èkó. Ibẹ̀ ní ilé iṣẹ́ wọn wà. Ẹ pè GEC Bẹ́ẹ̀ ni, ẹ lọ sí iléeṣẹ́ GEC, Ọ̀rẹ́ Méjì, Ọbáwọlẹ̀, Akínyẹlé Close, number 6, Ìfàkọ̀ Ìjàyè Local Government ní ìlú Èkó. Ibẹ̀ ni wọ́n gbé iléeṣẹ́ náà sí gbẹ̀mù. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá débẹ̀, ẹ̀kọ́ ajé kù jókòó. Kò sí set, kò sí oríṣiríṣi ní tẹ́ fẹ́ lọ sí, kò sí set gbẹ̀sẹ̀ tó fi ń tú ara ṣe o, tó fi ń fọ ara o, tí ò sí ní iléeṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni, mo fi gbogbo ẹnu sọ fún yín wípé GEC product tẹ́ bá ń lò, inú yín á dùn, ara yín á rọ̀ bí ara baby. Tí bàbá bá ń fọwọ́ pamọ́, ara sọ pé àṣé skin yẹn náà tẹ́lẹ̀ náà lélẹ̀ tó wá dàbí ara baby. Ọlọ́run, ṣé ẹ̀ rí mo ṣe ń fọwọ́ pa báyìí? Á rọ̀, á rọ̀ gan gidi. Ọlọ́run ọba ń gbọ́, tí bá fẹ́ ṣeré báyìí, tí bàbá bá ń fọwọ́, tó ń fọwọ́ wọ́ ara yín báyìí, kò ní dàbí pé kó fọwọ́ kúrò lára yín mọ́ ni, tó ara yín á rọ̀, ara yín á soft bí ara baby. Ara ṣírí ẹni tí mo fi like GEC nìyẹn. Ìméjì tí mo fi like ẹ̀ ni pé, number one, ó ń ṣiṣẹ́, kò bára jẹ́, kò ní fún ẹ ní skin tag, kò ní fún ẹ ní body sunburn. Ṣé ẹ ń wo gbogbo tí ń báyìí, gbogbo bíbáyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ sunburn ni tó burn dànù, kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Kò ní fún ẹ ní skin tag, kò ní fún ẹ ní wrinkle. Bẹ́ẹ̀ ni, o ò dẹ̀ need láti tún máa apply powder ní gbogbo ìgbà when you are using GEC products. Wàá lè gbúdọ̀ jáde lọ sí anywhere láì lo powder. Ẹlòmíì báyìí, gbọ́n kanlẹ̀kùn láàárọ̀ kùtùkùtù báyìí, bí o ti sàyè kun powder, kò ní ṣílẹ̀kùn rárá, ò lè máa lo GEC. Bó o lọ sí kútú wenji láì lo powder, you are good to go. So GEC product is the best. Ẹ pè wọ́n sórí +44 7979260453. Ẹ pè wọ́n, ẹ sọ product tẹ́ bá fẹ́. Èèyàn dúdú bíi kóró òṣín wà, hot chocolate wà, èèyàn pupa wà. GEC tọmọ kéékèèké, baby tán pẹ́ bí, GEC ní product fún student, wọ́n ní product fún wọn. Àwọn teenagers, GEC ní product fún wọn. Adult, torí pé ẹni ẹṣẹ́ rí ọ̀gá iléeṣẹ́ yìí, ó lọ gbá research lórí product yìí ni, ó lọ gbá research lórí ẹ̀yà ara ni pé kí skin yìí o kó fi dúró déédéé o. Ó lọ gbá research fún ni, ó ti ó.